Èèyàn kan tún ṣe ń pariwo pẹ̀lú gbogbo nǹkan tí ìyá Onítìrí sọ. Ìkà máa làwọn èèyàn pẹ̀lú gbogbo bí ọmọbìnrin ó ṣàfẹ́ tì ká bọ ọmọ ìyá Onítìrí ní gògògóńgò kó fi ẹnu sọ gbogbo ọ̀rọ̀. Ìyá yẹn pẹ̀lú gbogbo nǹkan bó tún ṣe sọ̀rọ̀ tó ṣe àlàyé gan ní ìtàn wá ní last week, tó ṣàlàyé reason tó fi rọra ń ṣe nǹkan tó ń ṣe lọ láì jẹ́ pé wọ́n sọ fún bàbá mọ́. Ẹ́ àwọn èèyàn tún sì lè máa sọ fún ìyá ìpè tó tún ṣáà lọ bá bàbá kán ṣáà jókòó pọ̀, kán ṣáà ṣe kinní kan pọ̀, kán ṣáà jọ jẹun pọ̀. Ṣé àwọn èèyàn wa yìí, ṣé wọ́n kí etí ó gbági mọ́ wọn létí ni? Àbí wọ́n fẹ́ kán ṣiṣẹ́ abẹ fún wọn kán ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ pé nǹkan báyìí? Àbí ṣé rí mi ní purọ́ fún yín? Èmi fúnra ra mi gan, ẹ rántí ìgbà kan tí a máa ń pariwo pé hey, ẹ̀yin ta kọ́kọ́ máa ń sọ̀rọ̀ nípa àwọn wàhálà media, bàbá Òsèǹnì, gbogbo bọ́n ṣe bá ṣe bójú wá ṣe là, tarí bàbá Ayílóge, tarí gbogbo nǹkan tó ń ṣe, bọ́n ṣe ń ṣe tó ń ṣe fún bàbá Akíntóyè, tá fi mọ̀ pé àwọn people iná ti bàbá tó máa ní kí bàbá wá debunk. Èmi gbọ́ngàn fúnra ra mi, mo dájòkó tí ò bá jẹ́ pé ọ̀rọ̀ tó ń jà ràn ìràn lọ́wọ́ yìí ni, mo pray personally pé ìwọ Ọlọ́run, tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ yìí bó bọ́rọ̀ ṣe ń lọ yìí, ìyá yìí bó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá tó wàá rò gbogbo ṣé lọ́tí gbogbo ìgbà yẹn máa ń rò pé bóyá àwọn àti bàbá wa Akíntóyè, bàbá wa Ìgbòho àti Onítìrí, máa ń rò pé bóyá wọ́n ń ṣe game ní, tá fi máa ń sọ pé à tó bá jẹ́ game náà ń ṣe fún wa tán fi jókòó pọ̀, tá fi rí wọn pọ̀ kán aláìkí ẹ̀ bẹ́ẹ̀ kán ṣáà tó bá jẹ́ tó máa gbé wa délé ilẹ̀ lérí. Ṣùgbọ́n kí nìyẹn ṣàtúnjà ràn ìràn ìlọ tó yẹ pé ó serious sí ni. Wọ́n gbé olóhùn ní ìwọ lóhùn, tó bá ti jẹ́ pé bó ṣe máa rí rèé táwọn people yìí wọ́n máa tó lọ sá sábẹ́ bàbá yìí tó jẹ́ àwọn náà máa ṣe àkóbá ìdènà yìí. Olúwa, bá mi fún ìyá yìí Onítìrí, bá mi fún ní ìmọ̀ àti òye, gbogbo nǹkan kí nǹkan tó máa ṣe tó jẹ́ pé nǹkan tó lọ ń gbélé lọ́wọ́ láti mú wa délẹ̀ lérí yìí kò ní kùnà bí èéfín. Ọlọ́dẹ gba gbogbo ògo, Ọlọ́run gba gbogbo ògo. Àwọn èèyàn kan tún máa ní tó jẹ́ pé táwọn èèyàn máa sọ pé àfi dandan dandan kí màmá kó máa sọ nǹkan tí kó máa jókòó ti bàbá. Ṣé bàbá sọ fún yín pé tí màmá Onítìrí táwọn bá mọ nǹkan tí Onítìrí bá ń ṣe, àwọn ò lè gbáyé ni? Àbí wọ́n sọ fún yín pé tí Onítìrí ò bá bá wọn jẹun pàbí kó bá wọn jókòó pọ̀, àwọn ò ní lè mí ni? Ṣé wọ́n fi ṣe àwọn èèyàn wa ni? Ṣé ilẹ̀ ìlérí lẹ fẹ́ lọ ni? Àbí ẹ fẹ́ sọ ẹ fẹ́ kí bàbá àfi kí àbí bàbá àbí torí pé kí bàbá àti màmá kọ́ lè máa jẹun pọ̀, kọ́ lè máa sọ̀rọ̀ pọ̀, kọ́ lè máa ṣe gbogbo ẹ̀ pọ̀, kọ́ jọ ṣiṣẹ́? Irú iṣẹ́ wo gan-an ṣe fẹ́ ṣe pọ̀? Màmá yìí ní pé ọ̀tọ̀ ní nǹkan tó ń gbé dání. Òmìnira 2022 ni Onítìrí gbé dání. Ó dẹ̀ lóun ti ṣàlàyé, òun ti rí gbogbo nǹkan pé gbogbo àwọn tí bàbá ń ṣe olórí lé lórí nílànà pé 2023 òun ni wọ́n ń sáré ẹ̀. Ṣebí kan náà la rí aṣáàrí gbogbo template wọn, rí nǹkan tó fẹ́ ṣe ní 2023 ní YSDM. Àbáàrí ni àbí kí ni ìmọ́lẹ̀ bàbá ṣafẹ́ ní bàbá ò mọ̀ pé àwọn people yìí pé 2023 náà ń sáré ẹ̀. Ṣé èmi tí mo gbé 2022 dání, màá mọ̀ pé àwọn kan ní wọ́n fẹ́ fi mí ṣe olórí 2023? Mi wá ní sá mi ní nínú nǹkan tó gbé dání kọ́ ni mo gbé dání, mi ìfẹ́ ṣe ẹ kóra yín dà sẹ́gbẹ̀ẹ́. Ẹ wá fẹ́ kí ìyá ìyẹn fẹ́ kọ́ ẹ ṣàfẹ́ da gbogbo nǹkan, ẹ fẹ́ dà lójú rú. Ọlọ́run ò ní fún yín ṣe o. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ pa yín nìyẹn pé kí bàbá, tí bàbá ò bá jókòó papọ̀ pẹ̀lú màmá, òun ló máa pa yín, ẹ lọ kú dànù o. Torí pé ọ̀rọ̀ race tẹ́lẹ̀, irú nǹkan báyìí, irú ọ̀rọ̀ pé ìjọ òmìnira báyìí, kì í ṣe gbogbo èèyàn ló ń débẹ̀. Ẹlòmíì máa fi tanú débẹ̀, ẹlòmíì máa lagídí débẹ̀, ẹlòmíì á ní pé nítorí pé wọn ò ṣe nǹkan tóun fẹ́, ọ̀nà tóun fẹ́ gbà kọ́ náà gbà, òun ò dẹ̀ ní gbà. Ó lè jẹ́ ròmí yẹn ló máa pa. Èmi ò mọ wàhálà tó bá àwọn èèyàn. Gbogbo nǹkan tó tẹ́ fẹ́ gbọ́ ni màmá yìí ti sọ. Kí ló dé? Ẹ wọ́n fún màmá àti bàbá ní ọjọ́ 7 kan fi wà pọ̀. Kí ni gbogbo bullshit yẹn? Ẹ fún Buhari, àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí Buhari sì ń sọ dọ̀la àná aláàánú yóò sì ń sọ wípé àbíjẹta kọ́ ni pé òun fún àwọn governors ní owó security nílẹ̀ Yorùbá. Ẹ fún àwọn governors yẹn ní 7 days kán fi wipe out gbogbo àwọn terrorist, àwọn ISWAP, àwọn Afghanistan, báwọn kìíní Al-Qaeda tó ti dé ilẹ̀ Yorùbá, tó tún ti lọ jókòó sí ààfin Ìwó. Ẹ fún Aláàfin Ìwó, ẹ fún ní 7 days. Àwọn tó fẹ́ gbé wa délé òmìnira, àwọn lẹ́ ń fún ní 7 days pé kán fi wà pọ̀. Ìyẹn ló fẹ́ gbé yín délé òmìnira. Ìyẹn ni nǹkan tó fẹ́ mú yín tẹ́ fẹ́ fi gba destiny yín padà. Ẹ̀yin èèyàn, ẹ̀ máa burú o. Èmi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn.
Ọmọ Yorùbá o. Bóyá kadẹ̀ sọ pé bóyá nítorí wọ́n rò pé àwọn ọmọ ọ̀rọ̀ sọ, I don't know. Èmi àní wọ́n kó wọ́n mú wọn, wọ́n tú wọn ká. Kí ìyá Onítìrí tó dé, àwọn wà pọ̀. Gbogbo àwọn media, àwọn wà pọ̀ tẹ́lẹ̀. Ìyá Onítìrí òun ló tú yín ká, torí pé ẹ̀yin ò mọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé àwọn tí wọ́n wà ní wàhálà media, tẹ́jọ́ ń pera yín, tẹ́jọ́ ń kóra yín pọ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ mọ̀ pé irọ́ lẹ gbé dání, ẹ jókòó síbẹ̀. Àwọn tó mọ̀ pé irọ́ làwọn gbé dání, wọ́n jókòó, wọ́n dẹ̀ sá kúrò wọ́n àyà media. Inú wọn ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wà ojú ẹ̀ là. Irú ẹ̀ náà ni àwọn Yorùbá media tó jẹ́ ilẹ̀ wa, tó wà nílẹ̀ Yorùbá, tó wà nílẹ̀ wa, àwọn ọmọlúkà gbogbo wọn, inú wọn náà làwọn náà wà. Wọ́n ti rí pé wọ́n rí ọ̀rọ̀ náà, wọ́n rí pé ìjókòó wọn pẹ̀lú àwọn wàhálà media, ìjókòó rọ́ ni, ìjókòó rọ́ ni. Ìyá Onítìrí tó dẹ̀ wá, ó bá tiẹ̀ wá ní, kò sọ pé kẹ́ túká, kò ṣe nǹkan kan fún yín, ṣùgbọ́n ìmúnú ìmọ́lẹ̀ tó wà, ìmọ́lẹ̀ tó wà nínú ayé àti tó gbé dání, òun ló tú yín kábi tẹ́ ti ń dáná ọ̀rọ̀. Ẹ fi yá ìlọrùn sílẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Ẹ fi bàbá Akíntóyè sílẹ̀, ẹ jẹ́ kó ṣe tiwọn. Ẹ fi Sunday Adéyẹmọ sílẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́. Kí ni wàhálà yín? Kí lẹ̀yin èèyàn tún fẹ́? Kí lẹ fẹ́ gangan gangan gan? Kí ni nǹkan tẹ́ ń fẹ́? Ṣé fẹ́ délẹ̀ lérí? Ṣé Yorùbá nation lẹ fẹ́ ni? Torí èmi ò mọ nǹkan tí ó ń ṣe ẹ̀yin èèyàn wa yìí. Nǹkan tẹ́ ẹ bá fẹ́ ni kẹ́ ẹ sọ. Kí ló dé? Ẹ náà gbé ẹ ní àwọn kan, wọ́n gbèsè yín èèyàn kan, wọ́n gbèsè yín èèyàn kan. Kò sẹ́ni tó gbèsè yín anybody. Bọ́ọ̀lù ọba ṣe rí lèèyàn ṣe ń sọ. Ẹ yé máa pẹ́ kọ́rọ́ mọ́. Òun la ṣe ń pariwo lórí ìkànnì pẹ́sẹ́ àní Yorùbá nation tá a fẹ́ gbà yìí, òótọ́ àti ìmọ́lẹ̀ la fẹ́ fi gbé kalẹ̀. Àfẹ́ rọ́mọ́, àfẹ́ rọ́, àfẹ́ rọ́. Kí ló dé? Ìyá yìí ti sọ gbogbo nǹkan tó yẹ kẹ́ mọ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí màmá yìí sọ, kò tún tí sọ̀rọ̀ tán, kò fẹ́ fi gbogbo ọ̀rọ̀ ẹnu sọ̀rọ̀ tán ni o. Nígbà tí ó bá ń sọ pé àwọn tó wà tó sá sábẹ́ bàbá pátá, 2023 ni wọ́n gbé dání. Àá, ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn. Ṣé bá lọ́mọ Yorùbá ní gbogbo wa? Ọmọ Yorùbá ní wà náà. Kí lẹ tún fẹ́ gbọ́ tẹ̀ tí ì gbọ́? Ìyọ́ ní ìyá kẹ̀dẹ̀rẹ̀ ṣẹ́rí l'Amẹ́ríkà bí agbọ́n ọgbọ́n kan tó jẹ́ pé, ẹ wò, my sister, tẹ bá pè mí lórí fóònù, tẹ bá sọ fún mi ká tó sọ̀rọ̀, tẹ bá sọ fún mi kí n ta bá kó tó di pa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tẹ bá ti ń sọ fún mi pé, "Ah, ẹ my sister, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ o," tèmi àti yín bá ti ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ sọ nǹkan kan, kẹ́jọ sọ pé yes or no ni o, a ní dá yín lóhùn. Ìyá ti smart pa, ìyá yẹn jápa. Ẹ má jẹ́ ń tọ̀ yìí. Ìyá mọ reason tí ó lè bí ò bá fẹ́ bá bàbá ya fọ́tò àbí bí ò bá fẹ́ bá bàbá jókòó pọ̀, ó yé ìyá jù bẹ́ẹ̀ lọ. Ó yé ìyá. Ó kàn nílùú yóò kàn lè sọ fẹ́yàn pé ẹjọ́ tí bá ti ń béèrè kan lọ́wọ́ ní ọba yìí ni o, nǹkan báyìí ni mo fẹ́ gbọ́ o. Ìyá òde mọ trap tán lè, màmá Onítìrí ò mọ trap tán lè dẹ́lẹ̀ fóun tó jẹ́ pé ó lè lọ ṣàkóbá fún ìrìn àjò yìí. Ìyá màmá lè máa bá bàbá sọ̀rọ̀ lọ́wọ́, kó jẹ́ pé àwọn kan lè ti wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Akíntóyè, kí bàbá ti finú tọ́ wọn. Àbí ṣebí kan nu wọn ni bàbá Adéníran náà? Ṣé bàbá Adéníran wá síta, wọ́n wá ń sọ lórí ìkànnì pé àwọn kan náà fẹ́ gbà wálẹ̀, àwọn kan náà fẹ́ protect wa? Kí ṣé ìyẹn yẹ kó ṣebí bàbá trust bàbá Adéníran náà? Ẹ wá fẹ́ set yóò níyàwó, ẹ fẹ́ set yóò níyàwó, ẹ fẹ́ dà ní àjò irú. Gbogbo ẹni tó bá fẹ́ dà ní àjò irú lọ́nà tó mọ̀ àti tó mọ̀, lórúkọ Jésù, ọ̀run á darí ayé ẹ̀rú o. Ọ̀run á gbéṣẹ́ lé yín lọ́wọ́ ẹ̀ ní délẹ̀ lérí o. Kẹ́ lọ ṣí ara yín gidi ganan, kẹ́ fi yọ níyà sílẹ̀, ẹ fi yọ níyà sílẹ̀, kẹ́ jẹ́ kó ṣiṣẹ́ tọ́lọ́run rán. Ṣé ńgbà tí Ọlọ́run gbéṣẹ́ lé tó sọ fún Dáfídì pé kó lọ ní lápọ̀tì mo rí Goliath, Dáfídì kọ́kọ́ lọ sọ, ó kọ́kọ́ lọ sọ fún Sọ́ọ̀lù ni? Ṣebí iṣẹ́ tọ́lọ́run rán ló ṣe? Àbí ńgbà tó rán Mósè lọ, àbí tó rán Joshua ṣe Joshua lọ fún consult èèyàn kankan? Àbí ńgbà tó rán Mósè ṣe Mósè kọ́kọ́ lọ sọ fẹ́yàn kankan ni? Kì í ṣe pé ibi tó lọ rán straight ló ti lọ jíṣẹ́ straight. Ìyàwó ṣàlàyé every ẹ ṣáà kan lọ́ọ̀yà yẹn fún ẹ. Tí ò bá fẹ́ kí fún un jàn, tí ò fẹ́ kí fún un lọ, kó fi ìyó Onítìrí sílẹ̀, kó yẹ kó ṣiṣẹ́ ilẹ̀ lérí. Kì í ṣe pé bóyá pé èèyàn kankan kan la fẹ́ la wá wojú ẹ̀ ń bí báyìí, la wá ẹ fẹ́ ká jókòó sọ́nà, ká kàn gbé gbogbo ọ̀rọ̀ Yorùbá nation yìí, ká kàn gbé dání ṣá bí omi adágún. Kí ló dé? Ẹ wà àwọn àlùkáídà, bí kí ló ń pe àwọn people yìí, àwọn tó lọ gba Afghanistan, wọ́n ti wà ní inú ọ̀nbà Olúwo jẹ lọ́wọ́lọ́wọ́.
Ṣì ń sọ àwọn Fúlàní, kí làwọn Fúlàní? Àwọn Fúlàní ajínigbé tó ń pààyàn, kí làwọn yẹn? Àwọn Fúlàní tẹ̀rí tó ń fa àwọn èèyàn ṣe súyà, kékeré ni wọ́n lẹ́yìn àwọn ẹ̀ńtẹ́rọra rí fírí tẹ̀rí fírí ní ọ̀dọ̀ Olúwẹ̀. Àwọn burúkú, àwọn apani èèyàn.
Nǹkan tẹ́mi rí sọ síbẹ̀ ni mà, nǹkan tí mo rí sọ síbẹ̀ ni pé ohun tó ń fa wàhálà yìí ni pé ohun àwọn interim tí màmá dárúkọ, àwọn bàbá náà dẹ̀ tún ti ní side interim títí wọn tó fẹ́ lò.
Kò ṣe nǹkan kan.
Òun ló fà á tó ṣe wò ó pé bóyá òun ló ṣe wò ó pé tó ń pé a máa máa jà nílẹ̀ Yorùbá. Àmọ́ èmi mọ̀ pé kò sígbà tá à ní jà. Ìdí tí ò ṣe sígbà tá à ní jà ni pé ẹ̀mí Nàìjíríà ló pọ̀ nínú gbogbo àwọn tó wà nínú ìlú òyìnbó tó jẹ́ àwọn èèyàn wa tó jẹ́ Yorùbá àtàwọn tó wà lé. Ẹ̀mí Nàìjíríà yóò dẹ̀ tí ì fàyè wọn sílẹ̀. Tí wọ́n bá gbé òfin délẹ̀, wọ́n ṣe àṣì máa jà náà ni. It's better ká kú bára wa jà àti Yorùbá sí Yorùbá ju kí Fúlàní wá kó wa lẹ́rú lọ. Ohun tẹ́mi rí sọ síbẹ̀ nìyẹn, màmá o.
Ẹ ṣé, mo Má.
Mọ́mí wa, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ohun tó ń fa wàhálà nìyẹn o.
Kò ṣe nǹkan kan, ó yá.
Ẹ kó ètò mà.
Ẹ ṣé, mo dúpẹ́, mọ́mì mi. Thank you ma, thank you. Ẹ bàbá wa tí wọ́n ń pè wọlé, àwọn ọmọ kọ. Hello, ẹ jẹ́ ká gbà pé yìí ká lọ sí orí Olúwo of Ìwó. Hello, daddy mi, ẹ káàsán sà.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ káàsán sà.
Dr. Queen Ìjayà fáwọn jẹkúrẹ́ dí media.
Thank you, sir.
Àgúnmọ̀wò fáwọn alábòsí media. Ṣe rí ọmọ Yorùbá, mo kí gbogbo wa ní tilé tòkò. 2011-22 yìí á gbé wá. Reclaim wa yìí wẹ́rẹ́ ló máa tún wọlé, ìyẹn náà ń pè ní ṣàrà lójú ọ̀tá. Ẹ má fọ́, ẹ má yí ẹsẹ̀, ẹ dẹ̀ má garùn jù, torí pé kí ni nǹkan tá à ń wá lọ ṣòkòtò, Ọlọ́run ti fún wa, ó ti wà lápò ṣòkòtò wa. Wọ́n wá ń dúró de pé irú colour wo la fẹ́ yọ, bóyá ẹyẹ dúdú ni àbí funfun ni. Ẹ jẹ́ kí ẹ máa kórókì lọ́kàn wọn, ó wà bẹ́ẹ̀. Àwa ti mọ̀ pé a ti débi tá à ń lọ. Ìlú tí ń lọ báyìí, a ti ń ṣèlú. Àkọ́kọ́ nìyẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o? Ẹ jọ, gẹ́gẹ́ bí advice ọmọdé tèmi mo fẹ́ fún yín. Ṣe rí distraction kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kò síjà lọ́wọ́ yìí. Ṣe rí information ní weapon tí everybody wá ní tó bá mọ̀ pé ó jẹ́ ọmọ Yorùbá nation àtàtà. Kò ní ìpà ń yọ̀bọ̀n, kò ní ìpà ń yàdá, má dẹ̀ sọ̀dí. Ṣe rí ogun Fúlàní, ìgbà tá a ti rí látòkèrè àti gbé defence wá sí, petition ti wọlé àti kó lórí petition àti declare. Fúlàní náà wá sá sẹ́yìn. Ṣó ti yé yín? Ṣẹ́rógun tó ń jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ní àwọn kàńdá tó wà nù rẹ̀ sí, èmi lè categorically confirm fún yín, kẹ́dẹ̀ lọ sí àwọn TV bíi Channels, Arise, ẹ máa rí nǹkan tí àwọn olóṣèlú ń sọ. Ẹ mọ ibi tí mò ń lọ o. Wọ́n sọ pé categorically pé àwọn ò léèyàn lórí social media rárá. They have more than 200. Confirm ni nǹkan tí mò ń sọ yìí. Ẹ lè lọ wo Channels, kẹwàá Arise, níbi tí wọ́n ti interview wọn. Kí mo fẹ́ fààyàn ń bẹ̀? Ṣe rí kó tó di pé adébíta wà yìí, tá ti yege, tá ti ń lọ yìí, most people tẹ́jọ jẹ́ agitators, most people tó ń gbọ́ ètò, tó ń type wọlé, àwa lè sọ fún yín pé 100% wọ́n wà lórí payroll olóṣèlú. In particular àwọn olùlẹ̀. Confam ni, kò rújú. Kẹ́ lè túmọ̀, ẹni tó bá lọ wo Chatham House níjọ́ tí olùlẹ̀ wá ṣe interview níbẹ̀, àwọn ojú kan wà, wọ́n gbé flag Oòduà Nation dání o. Confam ni o. Wọ́n belong sí àwọn olùlẹ̀ tó jẹ́ rẹ̀ pé àwọn èèyàn mọ̀ wọ́n. Àmọ́ ẹni tó bá ní làákàyè tẹ́lẹ̀ wo àwọn ètò sẹ́yìn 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 sẹ́yìn, àwa dá wọn mọ̀, àárí wọn tó dẹ̀ pé olùlẹ̀ náà ṣiṣẹ́ fún jọ ẹ̀. Confam ni. Èyí tó kéré jù nù wọn, kẹ́lẹ̀ túmọ̀, nínú token tó gbà bíi £50 ni. Àmọ́ Ọlọ́run ti mọ bó ṣe fẹ́ dájọ́ everybody wọn. Ìdí tí mo ṣe sọ lè fún yín ni pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àlòkù Germany yẹn, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan. Wọ́n ní tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa ẹ̀ tún ṣe kí ni tó ń sáré fún? You are not this time to reply her, torí pé kí ni, ẹni tí ó bá ti di lálá tó lulẹ̀, tọrọ ẹ ti wọ mi. Òṣùpá yàtọ̀ síràwọ̀, òṣùpá máa mọ́lẹ̀ kedere ni.
Òṣùpá ló tún gbógo ìràwọ̀ yọ. Ẹ̀yin ẹ dúró tán, ẹ má jò bá yín máa fà á ní kíní, torí pé kíní ó ti láwọn ọmọ lẹ́yìn tó ń ṣiṣẹ́ kéékèèké bí orí social media lọ́ọ́ ti di gbọ́n mi sí omi ò tó. Queen, nǹkan tó bá ti jù lọ, ó ti jù lọ. Ẹgbà yẹn, ẹ jẹ́ àdìyẹn mú, ẹ má máa lọ sórí tiẹ̀ mọ́, toró kéré minor ni nínú nǹkan tó wà ńlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ibi tí mo fẹ́ ká yà sí ni pé mo ní information òun ni weapon tá need báyìí. Òun ló dífá fún pé bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ ni babaláwo ṣe ń dífá ọ̀rọ̀ ọ̀run. Ṣe rí ọ̀rọ̀ àwọn indigenous media bí àwọn Ọmọlúkà nkankan, ó ká wọn lára ni. Ẹ dẹ̀ jẹ́ ká explain bẹ́ẹ̀. Tí wọ́n bá ronú wò fúnra wọn tán, dá inú rò, eléyìí ò ń ṣèbú o, gbogbo wọn pátá tán bá dá inú rò, wọ́n á rí i pé ìyá Onítìrí ó gba iṣẹ́ agitator, iṣẹ́ media wọn ṣe. Obìnrin yìí dẹ̀ ń ṣàlàyé lóòrèkóòrè torí pé ó rí pé òun kò fún afọ́jú, ó dẹ̀ ń súfèé àdẹ̀lẹ̀bù torí kò kó nǹkan kan jẹ. Ọ̀rọ̀ ẹ clear, ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́. Mo tún sọ, ẹni tí ò bá gbọ́rọ̀ ẹ, ẹ tún lọ tún play, kẹ́ máa dìímú ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Woman yìí ń bá ọmọ Yorùbá sọ̀rọ̀ directly tí ò fi gbá kan bọ̀ kan nú. Kí lẹ tún fẹ́ kó ṣe? Ẹ dìímú o. Now, lọ́dún tá a ti bẹ̀rẹ̀ mí níkà lọ́dún bíi 3 sẹ́yìn, bíi 4, ẹ jẹ́ àká láti 19, ẹ jẹ́ àká ní 62 years ago tá a ti gba independence. Association wo, àjọ wo, group wo ló direct sọ̀rọ̀ fún ọmọ Yorùbá? Àwọn Afẹ́nifẹ́re gan, Ọlọ́run ò fún wọn ṣe kó tó di pé last born wọn Jákàndé kú, torí Afẹ́nifẹ́re ti kú. Last born wọn tó kù ní Jákàndé, òun dẹ̀ ló ṣe dáadáa tá a lè rí kà. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Now, obìnrin yìí dẹ̀ ń súró, ó ń sọ̀rọ̀, ó dẹ̀ ń yọ kò mú òkun, ó dẹ̀ ń ṣàlàyé fún wa. Now, gbogbo wa ló ti yé, kò sọmọdé mọ́. Tá a bá ń tìka, tá a bá lọ ń ga sẹ́yìn, ìka kan ló kù. Ìgbòho jáde ńgbà tó fún fèrè. Fèrè tí Ìgbòho fún ló tag bàbá Akíntóyè, tí bàbá Akíntóyè fi di star elders. Kò ń ṣe gbogbo Yorùbá ló fún wọn jẹ, má jà dọ́ọ̀lù ra wa. Tá a bá dẹ̀ rí pé bàbá tó bíyàn ó rìn síbi kan tá a like, a lè ná bàbá wa, àmọ́ tá a bá ti ń kùn, kí bàbá náà fura pé nǹkan tó bá mọ́ ọmọ tóun bínú tó fi ń kùn, òdodo ọ̀rọ̀ ni. Kí la tún fẹ́ kó obìnrin yẹn ṣe? Àmọ́ àwọn tá à ń bá ta nà ó, bàbá wà nú ẹgbẹ́ 100% tó wà. Ṣé ẹni tó bá dẹ̀ wà nú ẹgbẹ́, tó bá fi ẹ̀jẹ̀ member lásán, tó bá tiẹ̀ ń jọ̀gá bẹ̀, tó bá ti wọnú meeting, gbogbo nǹkan tó bá sọ̀rọ̀, tẹ́ bá ti bẹ̀rẹ̀ agenda, ó máa tú fún wọn ni. Ṣé ẹ̀ ń sọ fún wa ń sìn pé kíyà Onítìrí o, jókà tó wà lọ́wọ́ ẹ̀, kó máa tú fún bàbá, kó máa lè tú sí meeting fáwọn Òsénì Ayílóge, àwọn yíyọ̀ṣì àǹkó àǹkó? Kí lẹ fẹ́ ká ṣe? Ẹ padà ń bẹ̀, kò jọ. Tá a bá gbàládùra ńkọ̀kọ̀, tá a gbàládùra ń gbangba, Ọlọ́run ń gbọ́ tiwa. Tó bá jẹ́ follow who know road la wà, ẹ jẹ́ àdúró sórí follow who know road o. Nobody is going to call anybody, nobody is going to greet anybody. Ẹ filẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wa ti sọ pé Yorùbá nation là ń ṣe. Ẹ̀yin indigenous media, nǹkan tí àárọ̀ yìí pé sí bàbá Akíntóyè, láìsí Onítìrí, láìsí Sunday Igboho, ẹ̀yin náà ẹ ti ṣe débi kan náà. Ẹ dúró tán lórí ọwọ́ yín. Tó bá jẹ́ Yorùbá là ń jà fún, ẹ dúró tán. We are not calling anybody. Ẹni tó bá mọ̀ pé òun àgbààgbà ó ṣe tiwa, kóun náà bọ́ síta, kó ṣe press conference, kó sọ bí tóun bá ṣẹ́ dé, kó lè tọ́jú jókà ẹ̀ sápò. Tó bá ń wá àtẹ̀lé, tó bá ń wá ká má tẹ̀lé. That is what we want. Ẹ má gbé ọ̀kan lọ bá ọ̀kan mọ́ ẹ̀jọ̀. Ẹ má lọ tà á fáwọn olùlẹ̀ o, torí gbogbo information tó wà lórí website gan tó ti ń lò díẹ̀díẹ̀ náà ti ń tap 10% ńbẹ̀ tó rí bọ́n ṣe fẹ́ lò. Ibo náà ti ń ríṣẹ́ rò pọ́n kì í gbọ́ wa ni. Ẹ padà ńbẹ̀, àlọ́bẹ̀rẹ̀ mọ́. Now, àwọn YSDM, mo fẹ́ bá Wilson tó rán ní gbogbo association àwọn fẹ́ ṣe rally kan, ṣe kinní kan. Orí yín ti gbálẹ̀, gbogbo ẹnu mo fi sọ, orí yín ti gbálẹ̀. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá lẹ́yìn jà fún, mo fún yín ní challenge 7 days sẹ́yìn fa ẹ lọ fa ìjìnlẹ̀ jáde, ẹ lọ fa ìjìnlẹ̀ jáde. Ṣóṣẹ̀ yín ni? Ṣèbí ní YSDM lẹ ti ní àwọn yíyọ̀ṣí lọ́ọ̀yà tó ń gbógun tì í. Ẹ̀yin lọ́tà tẹ̀ ń ṣe wá, kò ń ṣe Fúlàní náà. Owó kí náà fẹ́ dá fún yín? Rally kí lẹ fẹ́ ṣe? Tọmọ Yorùbá bá fẹ́ ṣe rally, anybody ò dáwó fẹ́ gbẹ́. Kọ́mọ Yorùbá gan fúnra ẹ̀, tó bá jẹ́ ₦10 lóní, 1,000 lóní, kó ṣe nǹkan iwájú ilé ẹ̀, kó ta flag sókè. Nobody is contributing for anybody. Ẹni ẹgbẹ́ wèrè, Ògún ló máa pa gbogbo yín. Àṣẹ la fi sọ, torí ẹ̀yin lẹ gbógun jáde. Àdáwó fún anybody mọ́. Anybody ò dẹ̀ contribute nada for anybody. Belong to group tó bá wùn ẹ́. Ẹ bá ju 10 tẹ múra yín, ẹ ṣe ọmọ Yorùbá ní any association sí, gbogbo ẹ̀ ó ti parẹ́. A sọ fún yín láti ṣọtọ́ ti sọ kínní, ẹ bẹ̀rẹ̀ sí polówó reclaim morally, kẹ̀dẹ̀ ṣe fún yín. Anybody lè ṣe ìlú tó wà. Èmi ká ti ta flag sókè ni. Àbígbà tó lulẹ̀ yín kúrò lẹ́kọ̀ọ́ tó lòun wá ṣe interview bí, ṣé ibi náà ti fẹ́ dìbò fún?
Ẹ ní sóríire gbogbo ẹ̀yin tẹ́ bá ní ká má lọ, ká má délẹ̀ lérí wa táwa ti dé. Ìyẹn wà bẹ́ẹ̀. Ẹ wo information mi ni pé ṣe rólùwò tẹ́ ń wò yẹn, agogo politician ló jẹ́. Tẹ́ bá mọ̀, òun lágogo ọba àwọn politician èyí tóun fi ń gbà àwọn Fúlàní sọ́dọ̀, tó fi ń gbà àwọn Al-Qaeda. Ẹni ọba tó mú lòǹdó, káwọn association of ọba kọ́ lọ dáwó nú ẹgbẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì fún wọn, kọ́ lọ fi gbà èyí tó fi ń pe àwọn masses kó dáwó fún wọn. Ẹ orí yín ti gbálẹ̀ yín ọba yẹn, orí yín gbálẹ̀ 1 million times. Wọ́n mú kan nù yín kan ṣèyàwó, ṣe anniversary, wọ́n á tó gbé wọ̀ náà. Confam la sọ fún ẹ. Olúwo òun lálùkóró wọn. Ṣe rí bó ṣe ń fà wọn wọlé yẹn? Wọ́n ti ní plan tán fẹ́ ṣe. Olúwo dẹ̀ ti sọ́jọ́ sí ó láwọn ti bá àwọn olórí Oòduà Nation sọ̀rọ̀. Ṣé kò ń ṣẹlẹ̀ báyìí? Ṣé bẹ́ẹ̀ kan náà ń sún wa lọ? Ẹ fúra náà, ọwọ́ ló ń ṣíwájú jó, ẹ̀dẹ̀ ló ń gọra yín. Information la nídìí sìn, ẹ máa mú jáde mi tó bá yẹ kẹ́ ti mú jáde, ká mọ ibi tá à ń lọ. Kò ń sọ̀rọ̀ pé ẹ fún yàn kan lọ́timétọ̀m. Ẹ̀yin tẹ́ fún yàn kan lọ́timétọ̀m, ẹ mọ̀ nǹkan tójú yín rí, ẹ mọ irú location tẹ wà. Tí ìyá yìí bá gbélẹ̀, àbáwọn tẹ̀ ń tẹ̀lé gbélẹ̀, ẹ̀yin fúnra yín, ológbò yín tán ni kò ṣe tó, ó máa ṣe tó tòótó. Tẹ́ ẹ bá ṣọ́ra yín, ẹ kó àwọn tẹ́ ń kó jọjọ, ẹ là wọ́n lọ́yẹ̀ pé Yorùbá Nation là ń tẹ̀lé. We are not following nobody. Ẹni tó bá jáde tó bá fún wa ń jókà ló jẹ́ hero wa. Á tẹ̀lé anybody. Bàbá tó bá mọ̀ pé ó rú òun lójú, ìyá tó bá mọ̀ pé òun ló rú òun lójú, mú jókà ẹ jáde ká fọ́mọ Yorùbá directly. Má gbé lọ through ẹgbẹ́ kankan, because this is Oòduà Nation, this is Yorùbá Nation. Ẹ má kó wa lọ síbi tí ò bá lọ mọ́. Gbogbo àgẹlẹgàlẹ gàlẹ tẹ́ ẹ ṣe ìtẹ́ bá ti play sáwọn olùlẹ̀ lọ́wọ́, tó bá ń kọ́ gbogbo yín kú tọnu àbíbi tẹ́ wà, àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe, wọ́n bá yín sọ ẹlẹ́gbọ́, ẹ dẹ̀ ń ṣe kirikiri. Ah, ẹ rí pé gbogbo wọn, wọ́n ti pọ̀ ń bẹ̀, wọ́n ti tò wọ́n sínú media, wọ́n ti tò wọ́n sínú social media, wọ́n dẹ̀ ń sọ fún yín. Ẹ ti wá ní ultimatum 7 days ó lẹ́ní tẹ́ fi wòrán dín. Ẹ open sense, kẹ́ la sense. It's not about Baba Akintoye, it's not Onitiri, it's not about Sunday anymore. Ẹ tó máa fi fèrè ti fọ́n fèrè, ẹlẹ́rù ló ń kọ́ gbé, ẹ kọ́ gbé fúnra yín káàgọ́ mọ̀ nǹkan tẹ́ ń fà. Ẹ wá ń bọ́ síbi ultimatum lẹ́ni tẹ́ fẹ́ fẹ́ anybody. Ẹ lọ́ ultimatum lẹ́ẹ̀ gbé wọlé fúnra yín. Ẹ lọ́ ultimatum lẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ fúnra yín. I appreciate nǹkan tẹ́ ẹ ṣe, but ẹ ronú, ẹ lọ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ìyá yẹn, kí bàbá náà jáde kó sọ tiẹ̀ fún wa níbi tó bá dé. Ẹ má fi wọn ra yín, ẹ jẹ́ ó jẹ́ jókà. Tàbá délẹ̀ lérí, then we join together and celebrate. Ẹ kó là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà àti mọbi tọ́rọ̀ ń lọ. Èèyàn kan ní 2022, èèyàn kan ní 2023, agenda yẹn ò lè jọra wọn. Tó bá jẹ́ wèrè ló fún wa receipt Yorùbá Nation, ló fún wa certificate ẹ̀ lọ́wọ́ yìí, a máa tẹ̀lé, torí kò sí ìran bàbá ńlá Yorùbá ẹni tó rí rí ẹni tó wá mú dé. Ẹ wá ló ṣe ń bì kan pálọ̀, ó ṣe níbì kan ní kinní kan. Ṣégbà láyé media, láyé ìgbà tí COVID dé, ṣé àwọn olórí ìlú wọn ṣe Zoom media? Ibo lẹ ti ń wò wọ́n? Ẹ̀yin tẹ́ believe nínú kitchen media, tẹ́ believe nínú kinní kan, ibo lẹ́yìn kan ti ń sọ̀rọ̀? Èyí tó ń sọ̀rọ̀ nu mọ́tò ń sọ̀rọ̀ nu mọ́tò, èyí tó máa lọ sọ́nà ọjà ń sọ̀rọ̀ nu ọjà. Kó ìkíni yẹn ń ṣe gbogbo tiẹ̀ kiri. Ẹ follow. Kò dẹ̀ sí tó jáde nù yín tó sọ pé nǹkan tí ìyá yẹn ṣe irọ́ ni. Adẹ̀ ti fún yín sìn látọ̀dì 22 tó ti sọ àbọ̀dì 20 mélòó ló jáde tó ti lọ sí UN àbí NATO tẹ̀ ń pariwo, tó ti lọ mú nǹkan wá ẹgbẹ́ òkè o, wọ́n ní kíní yẹn ò rí bẹ́ẹ̀, nǹkan tó gbé wọlé o. Ẹ stop ṣe bẹ́ẹ̀, kẹ́ stop rádaràda, ẹ stop. Wa sọ fún yín, no ultimatum for anybody. Ẹ jà lọ fúnra yín kọ̀ọ̀kan. Tí gbogbo wa bá jà lọ, 70 million ní wà á pàdé níbì kan. Ìgbà tó bá yẹ wá, tá a bá fẹ́ ṣòṣèlú, àwa yan lórí. Ẹlẹ́jẹ́ lọ́ọ̀yà, èèyàn kan jáde, ó níyà casket kan, ó lọ sọ fún yín, ó ń fèdè kan lọ yín sìn, ó lẹ́yìn Yorùbá Nation lẹ́ ń pààyàn. Dr. Lálẹ́ àbí rí ẹ lọ́ọ̀yà Lálẹ́ kan, ọ̀rọ̀ yìí kàn yín, ẹ̀yin náà ẹ bá tẹ̀sí yá ẹ wò, ẹ sáàfù ẹ lẹ́tà, ẹ ṣiṣẹ́ fún wa díẹ̀. No fi no p, ẹ sọ ẹ ṣiṣẹ́ ẹ fún abẹ́ ṣe ṣe gẹ́gẹ́ bí èdè yẹn lọ́ọ̀yà. Iyọ̀ ṣì ṣó ti rí àṣírí ẹ tún sìn. Tó bá jẹ́ lọ́ọ̀yà ni ẹ, èyí tó fi ń fi ìhàlẹ̀ mú jìnlẹ̀, tó ń fi lẹ́tà arrest anybody kiri, ìwọ arrest casket fún wa, ìyá casket tó wà ní Germany, arrest ẹ̀ fún wa, káwá gbóríyìn fún ẹ. Ẹ̀yin jákujàku rédèrèdè yìí, ẹ mọ bí tá à ń lọ. Yorùbá Nation àti débẹ̀, àti reclaim nation wa, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Declaration dẹ̀ ti dúró. Anybody tó bá ní jókè àánú ẹ̀yìn ẹ̀dá sáàfẹ́ mọ́ bẹ́ẹ̀ fẹ́ jẹ́, ìwọ jáde fọmọ Yorùbá, explain nǹkan tó ní fún wa, kó dẹ̀ lọ tọ́jú ẹ̀ pamọ́, kó máa bá sẹ́ni ṣò bóyá máa ṣe tiẹ̀ àbá ní ṣe tiẹ̀. Ẹ wá ń ṣe rádaràda rédèrèdè. Nǹkan tẹ́ ṣe láti gbà tá ti gba independent 62 years ago, ẹ lọ mú certificate oríire yín wá. Ìgbà tí last one Jákàndé yín ti kú. Ẹ má dára síbi tá a lọ o. Àdẹ̀lẹ̀ wo ku ẹrú mi mọ́. We are saying this and we are saying this. Ẹni tó bá tẹ́ lọ́rùn, tọ́lọ́run bá fi rán ẹ jíṣẹ́, tọ́lọ́run bá fi rán ẹ dákẹ́. Tó bá dẹ̀ ọ̀pọ̀ fi rán ẹ, ó máa lẹ lòmíì. Gbàgbé bó ṣe ń lọ, ó máa lẹ lòmíì.
Ó máa lẹ́ ẹlòmíì. Bọ́lá Ìgè kú, wọ́n jẹ́ chief justice míì, ẹ gbàgbé. Awólọ́wọ̀ kú, ẹlòmíì tún jáde. Ìgbòho, Ọlọ́run ló tì í. Tẹ́ bá dẹ̀ ní kó má ṣe, tẹ́ bá rò pé lọ fi kinní kan mu, ó kú, ó kọ lọ́hùn. Ẹ sọ gbogbo rubbish yẹn fún wa. Ibi tá à ń lọ là ń lọ. Àníkẹ́ polówó reclaim, reclaim ìyẹn là ń sọ fún yín. Ẹ ṣe yẹn, ẹ wá ń ṣe rúdurùdu. Anybody ò bẹ anybody jà, mo lè gbogbo ẹnu sọ. Ẹ lọ jókòó, agbára jura wọn lọ ni. Wọ́n lélẹ̀ ju ẹ lọ, ló ṣe díẹ̀ díẹ̀, ẹ ṣo lè rà ní supermarket àmọ́ ń tàn Shoprite. We focus, then we move, we reclaim our nation, Oòduà nation. Nobody tó lè dá wa dúró. Ìwọ tó bá fúnra tó bá ṣe, jókòó ẹ, ẹlòmíà jáde. Irú èèyàn, irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀ wọn tó 3 billion. Ah, ìyá ẹ ṣàlàyé, ó ṣe gbogbo ẹ aláàfogun àfọ́tẹ̀. Ókè, ṣé bó ṣe ń lọ, ṣé kò dáa? Ṣé bó ṣe ń lọ, ṣé kò dáa? Ta ló fẹ́ kú? Kò sẹ́ni tó fẹ́ kú náà. Ìyá tó ń jà fún yín, ṣówó ni kò ní àbí kíni tẹ́ǹtẹ́nu tẹ́ǹtẹ́nu àbùkù bá kí lẹ́ dé? Àfi debunk, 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 debunk. Ẹ debunk débi pé wọ́n gbé lẹ́tà wọlé, ẹ tún debunk. Ẹ̀yin ò dẹ̀ mú original àti duplicate jáde fún wa. Ẹ stop ẹ̀. A dẹ̀ ti sọ, bàbá Akíntóyè, you are supposed to be the apex man tó yẹ pé kò yẹ kó máa rí ní orí media. A ti sọ fún yín, bàbá, tó bá jẹ́ bí ẹ̀yin ló fẹ́ sọ̀rọ̀ àbá agbẹnusọ Ìgbòho ní Kóìkì. Kóìkì gan ò dẹ̀ deny ẹ̀ pé declaration ẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀. Ó ń polówó mega rally ẹ̀ lọ ni, ó dẹ̀ dúró tán. Ẹ ronú náà. Bàbá Akíntóyè, ẹ̀yin lè máa debunk account, ẹ̀yin lè máa debunk kíní kan. Ẹ stop ṣe bẹ́ẹ̀. You are the apex man. Ẹ̀yin ló yẹ kẹ́ máa fàṣẹ sí nǹkan. Bóbìnrin yẹn ṣe sọ̀rọ̀ ń jọ́sìkẹ́ ní òkè, ọmọ mi ti sọ o, ẹ̀yin èèyàn mi, kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. Ó yá, wúyà, ẹ dìde kẹ́ join, then we achieve it. Ìyá Kogi tún lọ ṣètùtù lórí òkè, ẹ tún lọ ń halẹ̀ mọ́ ìyá Kogi pé ó ṣe máa ṣe bẹ́ẹ̀. Ẹ fura, tẹ́ ẹ bá ti gba tóbìnrin wọlé, jẹ̀kúrẹ́dí ní ẹgbà bẹ́ẹ̀. Àwọn tá a lè ti gbà àti mọ̀ pé obìnrin àtọkùnrin ikú ọ̀ni àjọmọdélẹ̀ lérí ni.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.